Àwọn tó ṣàtìlẹ́yìn fún Èmilókàn ti mọ ohun tó yí kàn wọ́n báyìí, ṣùgbọ́n Sowore ló sọ bẹ́ẹ̀. Ọmọyẹlé Sowore, ìlú-mọ̀-ọ́n-kà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó díje fún ipò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún tó kọjá 2023, ti sọ pé àwọn alátìlẹyìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tètè lóye ìtumọ̀ àṣà Èmilókàn tí wọ́n ń dá nígbà tí Tinubu ń polongo ìbò ni. Àmọ́ nísìnyìí wọ́n ti wá mọ̀ sí ebi àti ìnira tó yí kan gbogbo èèyàn pé òun ni àṣà náà túmọ̀ sí. Sowore sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lópin ọ̀sẹ̀ yìí, lẹ́yìn tí ilé-ẹjọ́ da ẹjọ́ tíjọba àpapọ̀ ń bá a ṣe lórí ẹ̀sùn ìdìtẹ̀mọ́ ìjọba tí wọ́n fi kàn án lọ́dún díẹ̀ sẹ́yìn. Òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kejì ọdún 2024 yìí ní ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan da ẹjọ́ ọ̀hún nù bí omi ìṣanwọ́ nígbà tí olùpẹ̀jọ́ sọ pé ìjọba ti jáwọ́ nínú ẹjọ́ náà, wọn ò fẹ́ kí ìgbẹ́jọ́ tó tẹ̀síwájú lórí rẹ̀ mọ́, èyí tó mú kí adájọ́ pàṣẹ kí wọ́n fàwé ẹjọ́ náà ya lẹ́yẹ-ò-sọkà. Nígbà tó ń fi èrò rẹ̀ hàn, Sowore tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso iléeṣẹ́ agbéròyìnjáde Sahara Reporters sọ pé ìròyìn ayọ̀ tó wà nínú ọ̀rọ̀ yìí ni pé àyípadà túláàsì tíjọba ń sá fún ti túbọ̀ súnmọ́lé sí i. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, nígbà tí àyípadà túláàsì bá fẹ́ ṣẹlẹ̀, ọ̀pọ̀ nǹkan ló máa ń ṣẹlẹ̀, àmọ́ èyí tó sábà máa ń jẹ́ pabambarì ẹ̀ tó máa ń ṣílẹ̀kùn àyípadà ní ebi. Ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ tó sì ń bá àwọn èèyàn Nàìjíríà fínra gidi lásìkò yìí. Bẹ́ẹ̀ ni o, ẹni tébi ń pa kò sóhun tí kò lè ṣe. Ó pẹ́ tí wọ́n ti ń fọwọ́ yẹpẹrẹ mú àwọn ọmọ Nàìjíríà yìí. Wọ́n ti ṣe wá ṣàkàṣàkà, wọ́n ti ba ìgbésí ayé ọ̀pọ̀ èèyàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ okòòwò ló ti kógbá sílé tí wọ́n ti fi orílẹ̀-èdè yìí sílẹ̀. Àwọn èèyàn kò rówó ra oúnjẹ mọ́ káti ẹ̀ ní wọ́n fẹ́ rà á. Kò sí ààbò níbikíbi. Àwọn ajínigbé ń jiyàn gbé nígbà gbogbo. Owó ilẹ̀ wa ti di yẹ̀yẹ́. Inú kóòtù yìí náà láti ṣèkìlọ̀ nígbà táwọn èèyàn ń sọ pé ọpẹ́ o, Buhari ti lọ. A sọ fún wọn pé èmi ló kàn, ìyẹn Tinubu, máa bàjẹ́ bàlùmọ̀ ju Buhari lọ. Ǹjẹ́ ó ní ìmúṣẹ báyìí àbí kò ní? Tinubu kò bìkítà fẹ́nikẹ́ni lẹ́yìn òun fúnra ẹ̀ àtàwọn ọ̀daràn tí wọ́n jọ ń bá ara wọn ṣe, àtàwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà pẹ̀lú ẹ̀, tí wọ́n ń ṣàkóso Nàìjíríà bí iléeṣẹ́ wọn, Nàìjíríà PLC. Wọ́n ti ṣe gbogbo nǹkan láti ba ètò ọrọ̀ ajé jẹ́ pátápátá. Kò sóhun tí wọn ò ṣe láti ṣàkóbá fún ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n sì ń pariwo àwa ló kàn, èmi ló kàn kiri. Ohun tó yí kàn wọ́n lásìkò yìí kò ju ìnira, ebi, ọ̀wọ́ngógó ọjà, ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn lọ. Ìgbé ayé rádaràda tí kò rọgbọ fáwọn gan-an ni wọ́n ń gbé. Bẹ́ẹ̀ ni àyípadà túláàsì tí wọ́n ń sá fún ti bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni Sowore wí o.